Tó kọjá, ó dá mi láre. Lọ́dún èyí mo wà yìí, ó ṣẹ́gun fún mi.
Bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, ó ṣe o bàbá.
Ṣé o.
Ọpẹ́ ló yẹ ọ́. Ọpẹ́ o bàbá. Bàbá olóore.
Ìyìn ló yẹ ọ́. Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, ó ṣé o bàbá.
I carry Jesus come o, gẹ́gẹ́gẹ́. I carry Jesus come o, gẹ́gẹ́gẹ́. I carry Jesus come o, I carry Jesus come o.
Gẹ́gẹ́dẹ́. Gẹ́gẹ́dẹ́.
Àwọn ọmọ kéékèèké ń jó.
Gẹ́gẹ́dẹ́.
I carry Jesus come o.
Gẹ́gẹ́dẹ́.
Daddy na mummy wọ́n ń jó.
Gẹ́gẹ́dẹ́.
I carry Jesus come o.
Gẹ́gẹ́dẹ́.
Àwọn òyìnbó ń jó.
Gẹ́gẹ́dẹ́.
Gbogbo ènìyàn ló ń jó.
Gẹ́gẹ́dẹ́.
Kóró kango kango, kóró kangẹ kangẹ, kóró kango kango, kóró kangẹ kangẹ, kóró kango kango, kóró kangẹ kangẹ, yé agogo ayọ̀ mi, ó máa ró.
Agogo ayọ̀ mi kò máa ró.
Nídìílé bàbá mi, ó máa ró.
Agogo ayọ̀ mi kò máa ró.
Nídìílé màmá o, kóró kango kango.
Agogo ayọ̀ mi kò máa ró.
Ní Nàìjíríà yìí o, ó máa ró wa.
Agogo ayọ̀ mi kò máa ró.
Káàkiri àgbáyé o, ó máa ró.
Agogo ayọ̀ mi kò máa ró.
Ògo ayé mi, bàbá jẹ́ ó yọ jáde o.
Agogo ayọ̀ mi kò máa ró.
Agogo ayọ̀ mi
Ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò wá káàkiri àgbáńlá ayé. Orúkọ tèmi ni Olúwayẹmisí. Mo mú ètò tí a ṣẹ̀dá sílẹ̀, Kí ló ń ṣẹlẹ̀, lórí ètò lórí iléeṣẹ́ Agboola Radio TV láti ń sọ̀rọ̀. Ẹ wá nǹkan kẹ́ fi fìdílé kẹ́ máa bá wa ká lọ.
This is the day that the Lord has made. We will rejoice and be glad in it. This is the day that the Lord God has made. Yeah.
This is the day that the Lord has made. I will rejoice and be glad in it.
Majo, majo.
This is the day that the Lord has made.
Èní lọ́lọ́run mi yàn tó ṣe lógo. Èní lọ́lọ́run mi yàn tó ṣe. Ẹ jẹ́ ká jó ká máa yọ̀ nínú ògo Olúwa.
Ẹ ní àǹfààní àti máa wo Kí ló ń ṣẹlẹ̀ ní ọjọ́jọ́ Tuesday ní aago láti aago 10 US time àti aago 3 Nigeria time. Lórí ètò yìí láti máa jíròrò lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé, eléyìí tí kò bójú mu ṣùgbọ́n tí à ń wá ìrànlọ́wọ́ lórí ẹ̀. Gbogbo wa la máa láǹfààní láti dá sí ètò yìí. Ẹ máa bá wa ká lọ o.
What shall we do today?
Today, oh, I will lift up my voice in praise.
Lo, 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 lo. What shall we do today?
Today, oh, I will lift up my voice in praise.
Ah, ah, I know.
Oh, I know you are always there for me.
I know. Ìpẹ̀lẹ́.
Bàbá mi o.
Almighty God, you are my only Lord.
Àyẹ̀wò ti fi hàn wá pé nínú 6 nínú àwọn ọmọ 10 ní Nàìjíríà ló ti ṣe tí àwọn ọkùnrin ti fi ipá bá wọn lò pọ̀. Ọ̀nà wo ni a máa gbà láti fi ran àwọn tó bá ní irú ìrírí yìí lọ́wọ́, àti pé kí ni wọ́n lè ṣe láti fi dẹ́kun ìbàjẹ́ yìí? Gbogbo nǹkan tá a máa mú wá rèé lórí ètò Kí ló ń ṣẹlẹ̀ láti ẹnu Yẹ́misí.
Ìwọ ni mo wá gbéga.
Gẹ́gẹ́dẹ́ kí ló wí?
Ìwọ ni mo wá fìyìn fún.
Tó bẹ́ẹ̀.
Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni mo wá.
A ti rí ibi tí ọkùnrin ti fipá bá ọmọ oṣù 6 sùn tí wọ́n ń pè ní rape. Wọ́n rape ọmọ oṣù 6.
Iṣẹ́ pọ̀ lórí lọ́wọ́ àwa ìyá láti make sure pé àwọn ọmọ wa ò ṣe alábàápàdé irú ìjàmbá burúkú báyìí lọ́wọ́ àwọn ọkùnrin. Ọ̀nà wo ni àwa ìyá la lè fi ṣe tí àwọn tá a fi máa jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n safe láwùjọ? Àwọn tá a rò bóyá wọn ò lè ṣe kinní yìí fáwọn ọmọ yìí ló ń ṣe jù fún wọn, bíi àwọn bàbá wọn, àwọn grandfathers, nephews wọn, brother wọn nílé, àwọn uncles, àwọn neighbors, àwọn tá a jọ ń tán tá a gbà síṣẹ́ tó ń ṣiṣẹ́ nínú ilé wa. Gbogbo àwọn yìí wọ́n lè ṣe ìjàmbá fún àwọn ọmọ wa. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa òbí láti ṣe ká fi mọ̀, ká fi rí i pé àwọn ọmọ wa ò fall into this kind of trouble, because a máa ń fojú fo àwọn nǹkan kan, especially àwa òbí tá a bá jẹ́ òbí tó ń ṣiṣẹ́, àwa ìyá tá a bá jẹ́ ìyá tó máa ń ṣiṣẹ́, tá a busy, a kì í ráyè láti jókòó ti àwọn ọmọ wa dáadáa, especially àwọn ọmọ wa obìnrin. So iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa ìyá o, iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa ìyá tá a máa ṣe láti dáàbò bo àwọn ọmọ wa. Lórí ètò yìí, a máa tí má padà wá torí a fẹ́ ṣe advertisement. After the advertisement, àwa máa mú un lẹ́yọ kọ̀ọ̀kan lórí àwọn nǹkan tí àwa ìyá tá a lè ṣe láti dáàbò bo àwọn ọmọ wa.
Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ẹ̀yin tọkàn rẹ̀ ẹ ṣe déédéé, ẹ̀yin tó ti yan Olúwa, ìbànújẹ́ àtàrò lọ. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀, ọmọ ìgbàlà, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kango kango. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngẹ̀ kàngẹ̀ ee.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Àwa yíyan Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa. Àwa yíyan Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ̀ pé ìwọ lolúwa.
Àwa ìyá, ẹ máa kó àwọn ọmọ yín bọ́n ṣe ń dress decently. Nígbà tí àwọn ọmọ bá ń jáde tí wọ́n kàn wọ̀wọ̀kuwọ̀ kúrò nulẹ̀, báwo ni wọ́n ṣe ní rape wọn? Láti kékeré ni ká ti máa dress, láti máa kọ́ àwọn ọmọ wa bọ́n ṣe máa wọṣọ kúrò nínú ilé tí ò ní jẹ́ ìjàmbá fún wọn. Iṣẹ́ àwa ìyá nìyẹn. Kọ́mọ ẹ tó kúrò nílé, ṣó ń worú aṣọ tó ń wọ̀? Ìkejì ni pé ẹ kọ́ àwọn ọmọ wa kọ́ má máa rìn lóru. Wọ́n ní ẹni abíire kan kì í rìn ru. Ẹ kọ́ àwọn ọmọ wa láti kékeré báyìí láti máa dá wọn lẹ́kọ̀ọ́ àti máa rìn lóru. Ó ṣe ìjàmbá fún wọn púpọ̀ jù torí Most of the time tí irú àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, òru ló máa ń ṣẹlẹ̀. Bóyá ẹ rán wọn ní kán lọ ra ẹ̀kọ́ wá, àbí kán lọ ra mọ́ínmọ́ín, àbí kán lọ ra àkàrà, bí tí wọ́n ti máa ká wọn mọ́ kọ́nà nìyẹn tí wọ́n máa fipá bá wọn lò pọ̀. Ẹ má jẹ́ káwọn ọmọ wa kán máa rìn lóru. Àwọn ọmọ wa tó wà nílé ẹ̀kọ́ gíga, ẹ kọ́ wọn kán má máa lọ òde òru. Ẹni nǹkan tọ́mọ gidi bá ti ṣe títí di aago 7, aago 8 alẹ́, kó máa padà wọlé. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwa ìyá láti ṣe. Another thing tó tún yẹ káwa ìyá ká ṣe fún àwọn ọmọ wa ni ká kọ́ wọn nípa ẹ̀kọ́ ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin. Àwa ìyá a máa ń tijú láti pe àwọn ọmọ wa láti bá wọn sọ̀rọ̀ lórí ìbálòpọ̀. Ojú máa ń tì wá, but kò sí nǹkan tó bá dín bẹ́ẹ̀. Tá a bá kọ́ wọn nílé, wọn á kọ́ wọn níta. Ìtàn dẹ̀ máa kọ́ wọn níta, ó máa burú jáì. So better tọ́mọ yín bá ti ń pé bíi age 6, ẹ máa pè é jókòó, kẹ́ máa fi part of the body hàn, nǹkan tí gbogbo ẹ orúkọ tó ń jẹ́, iṣẹ́ tó ń ṣe. Ẹ lè come down to that child's level, kẹ́ máa kọ́ lẹ́kọ̀ọ́, ẹ máa sọ fún wọn tí ọkùnrin àti obìnrin tán bá jọ wà pọ̀, kí ló lè ṣe wọ́n ní ìjàmbá tí wọ́n bá jọ ń ṣeré pọ̀. Àwọn ìjàmbá tán lè rí tí wọ́n bá ń ṣeré pọ̀ pẹ̀lú ọmọkùnrin. Èmi ti rí níjọ́ kan tí àwọn ọkùnrin kan tí wọ́n tan ọmọbìnrin lọ sí uncompleted building. Wọ́n láwọn ń ṣeré bojúbojú. Bí tí wọ́n ti ń ṣeré bojúbojú, wọ́n tàn lọ sí kọ̀rọ̀ kan, wọ́n dẹ̀ fi ipá bá a lò pọ̀. Ọmọ ìká ní pé ìyá ẹ̀ tó bá wà vigilant ni, ó ti tó bá dẹ̀ ti kọ́ pé má bá àwọn ọkùnrin ṣeré bojúbojú, kẹ́ ẹ máa lọ sí kọ̀rọ̀, bóyá ọmọ yìí ò ní ṣe àgbákò burúkú tó ṣe lọ́jọ́ náà. So iṣẹ́ pọ̀ lọ́wọ́ àwọn ìyá láti ṣe láti dáàbò bo àwọn ọmọ wa obìnrin. Ó bà mí nínú jẹ́ nígbà tí mo rí i pé increase in child rape ó wá ń pọ̀ sí. Àwọn èèyàn tó ń ṣe tí wọ́n fall victims, wọn ò mọ what to do, wọn ò mẹ́ni tán máa bá sọ̀rọ̀, wọn ò mọ nǹkan tán máa ṣe nípa ẹ̀. Òun ló mú mi tí mo fi wò pé a ní láti create awareness fún àwọn ìyá wa, tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, kí ni nǹkan tí wọ́n lè ṣe sí, ta ni wọ́n lè sá lọ bá fún ìrànlọ́wọ́, àti wípé iṣẹ́ wo gan-an ni àwa ìyá ní láti ṣe lórí ọ̀rọ̀ yìí tí àwọn ọmọ wa yìí tí a fi máa mọ̀ pé wọ́n wà ní life wọn safe. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa yìí láti kékeré pé kán máa jókòó lórí ẹsẹ̀ ọkùnrin, bóyá ti bàbá wọn ni, ti ẹ̀gbọ́n wọn ni, uncle ni, grandfather ni, nephew ni, àlejò ni, neighbor ni. Àti kékeré ní ká ti máa kọ́ wọn pé obìnrin ò gbúdọ̀ máa jókòó lórí ẹsẹ̀ ọkùnrin kankan. Àwọn ọkùnrin, the way tọ́lọ́run fi dá wọn ó yàtọ̀ sí bó ṣe dá àwa obìnrin. Àwa náà ká dẹ̀ tún máa tempt wọn, because a máa ní àṣé bí bùrọ̀dá wọn ni, ṣe bí ẹ̀gbọ́n ẹ̀ ni, ṣe bí bàbá ẹ̀ ni, ṣe bí uncle ẹ̀ ni. Má fi ọmọ ẹ obìnrin, regardless of the age, má fi sí in care ẹnì kankan. Mo fẹ́ lọ sọ́jà, bùrọ̀dá alágbájá bá mi wo ọmọ yìí kí n fi dé. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o. Àìmọye ọmọ ló ti ni wọ́n ti fipá bá lò lórí pé ẹ bá mi mọ́mọ yìí sọ́dọ̀ kí n fi dé látọjà. Àwọn ọmọ mi ò dẹ̀ ní sọ fún ìyá wọn pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí wọn, wọ́n máa pa mọ́ra ni, ó dẹ̀ affect wọn psychologically. Ọmọ mi á wá dàgbà tán, á wá di mind ẹ̀ ti wà messed up, kò ní lè control ara ẹ̀ mọ́. Ó wá di pé a máa ṣe àwọn nǹkan tí òun gan ò fẹ́, ṣùgbọ́n kò ní mọ ibi tóun ti tí ẹ kò ní mọ nǹkan tó fà á sínú ayé òun. So àwa òbí a níṣẹ́ láti ṣe. Tẹ bá dẹ̀ sí note, ẹ máa watch àwọn ọmọ wa, ẹ máa notice wọn. Tẹ bá dé lálẹ́ láti ibi iṣẹ́, ẹ check body parts àwọn ọmọ yín, ẹ béèrè question lọ́wọ́ wọn. Àwọn ọmọ míì wà, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n à ní ààyè fún wọn. Àwa gan ìgbà míì, ẹ pè wọ́n, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bi wọ́n léèrè ìbéèrè: kí ló ṣẹlẹ̀ lénìí? Kí ló ṣẹlẹ̀ níléèwé? Ta ló bá ṣeré? Ta ló fọwọ́ kàn ẹ́? Ṣé kò sí ìyọnu? Ṣé kò sí wàhálà?
Ìgbà wo láti ní àǹfààní láti ráyè láti ṣe gbogbo eléyìí fún àwọn ọmọ wa? Iṣẹ́, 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 àti jí láàárọ̀, à sáré lọ síbi iṣẹ́, àdé lálẹ́. Mo mọ̀ o, torí àwọn ọmọ la fi ń ṣe gbogbo wàhálà yìí. Ṣùgbọ́n ṣé ọmọ tó fi ń tì torí ẹ̀ ṣe náà, ṣé o ráyè fún mentally? Ṣé o ń watch mental health ẹ̀? Ṣé kìí ṣe pé òun mess ẹ̀ up pẹ̀lú àìráyè, a busy, a busy, a busy? Àwọn neighbors ńgbà míì, wọ́n máa ń ṣe ìjàmbá fáwọn ọmọ wa o. Ah, mo trust bọ̀dà lágbájá, bọ̀dà lágbájá ò lè ṣe báyìí, uncle ni ọmọ ẹ̀ ló jẹ́ sí ọmọ mi, kò lè ṣe báyìí. Ẹ má trust ẹnì kankan tó bá ti di ọ̀rọ̀ pé o fẹ́ fi ọmọ ẹ obìnrin sílẹ̀. À ń lọ báyàn kan lọ holiday, ká tiẹ̀ ká mú kúrò pé kọ́mọ máa lọ holiday káàkiri yẹn, ó yẹ ká put an end to it, because bàbá tó bá lè bá ọmọ tiẹ̀ sùn, kí ló dé tí ò lè bọ́ ọmọ lọ́mọ sùn? Ẹ má jẹ́ ká encourage gbogbo àwọn irú nǹkan báyìí, ká má máa mess up life àwọn ọmọ wa. Àwọn ìyá kan wà tó jẹ́ pé wọ́n ti fall victims tán, tí wọ́n tí irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n tí wọ́n mọ ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà. A ti ṣe ìwádìí, a ti lọ káàkiri, a ti lọ pé ká bá yín get nọ́mbà tẹ́ ẹ lè pè tẹ́ ẹ bá nírú àwọn ìṣòro báyìí, tí wọ́n dẹ̀ máa dìde láti ràn yín lọ́wọ́. Tẹ́ ẹ bá láǹfààní, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, Nigeria number 08008008001 àti 07007000700. Àwọn tí wọ́n pa ẹ̀ tí wọ́n they are together, they form a team láti bá help àwọn ọmọ tó fall into this category, tó yẹ pé àwọn bàbá wọn ti bá wọn lò pọ̀, àbí wọ́n ẹnìkan ti fipá bá wọn lò pọ̀, wọ́n ti bà ayé àwọn ọmọ yẹn jẹ́, wọ́n dẹ̀ need the medical attention. Àwọn yìí, wọ́n wà láti ṣe olùrànlọ́wọ́ fún àwọn ọmọ yìí. Another number tí màá tún share lẹ́ni ní UNICEF, 08035250288. Eléyìí náà, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ tí wọ́n wà exploited, exploited children, àwọn unprivileged children. Wọ́n ń ràn wọ́n lọ́wọ́. Tẹ́ bá ní àǹfààní láti pe nọ́mbà yìí, tẹ́ bá wá fẹ́ dá sí orí ètò yìí, àǹfààní wà fún yín láti dá sí ọ̀rọ̀ tá à ń sọ yìí tẹ́ bá pè wọlé lórí 443-410-2427. Again, àǹfààní wà fún wa láti pè wọlé lórí ètò yìí tẹ́ bá ní ohun kan tàbí méjì tẹ́ fẹ́ dá sí lórí 443-410-2427. Tẹ́ bá ní interest láti join hands together ká lè máa ran àwọn ọmọ tó wà ní Nàìjíríà lọ́wọ́, torí àwọn tó ní ìdìrànlọ́wọ́ pọ̀, tó ní ìdìrànlọ́wọ́ wa. Tẹ́ bá fẹ́ join program yìí náà, ẹ pè lórí 443-410-2427 kẹ́ bá wa dá sí i.
Lọ́rùn kí n jó fọlọ́run mi.
Hello.
Hello.
Gẹ́gẹ́dẹ́ sọ.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o, ẹ kú ètò.
Ẹ ṣeun o.
Ìyáàfin Ọláìdé Agbọ́lá ló ń sọ̀rọ̀ láti Baltimore ní bíbá yìí.
Ee, ẹ káàbọ̀ sórí ètò.
A gbádùn ètò yín tẹ̀ ń ṣe yìí o.
Ẹ ṣé gan ni.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Ẹ wò ó, ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ tẹ́ ẹ sọ síta yìí, ọ̀rọ̀ gidi ni, mẹ́wàá ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àti ní orílẹ̀-èdè wa lọ́run ni àti níbi gbogbo, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ kẹ́ ẹ bá wa tẹ̀síwájú nínú prógámù yìí gangan, ẹ̀kọ́ gidi ni fún ìdílé. Then lọ́jọ́ iwájú àwọn ọmọ yìí, ó dẹ̀ ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Ẹ ṣé, Olúwa máa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́ o, thanks for calling o.
Yes.
Àwọn òkè ìgbàanì, ìwọ ni mo fi ọpẹ́ mi fún.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ìwọ ni mo fi ọpẹ́ mi fún.
Lọ ká tún tó tẹ̀síwájú, a ní tún a tún máa padà sórí ètò láìpẹ́.
Kábíyèsí. Ọba gbogbo ayé. Kábíyèsí. Bàbá ẹ ṣé gan. Kábíyèsí. Ọba gbogbo ayé. Aládé wúrà. Bàbá ẹ ṣé gan. Èdùmàrè ó ṣé bàbá o.
Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ everywhere o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wà pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 6534434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ayéfẹ́lẹ́ mo ní thank you. Jesus. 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 Thank you.
A dúpẹ́ lórí gbogbo ẹ̀yin tí ẹ bá wa darapọ̀ mọ́ ètò ilé ní Fúnkẹ́ Akínmúṣeré, ẹ ṣé gan ni, ẹ káàbọ̀. Vessel of honour, my aunty tó gbádùn, ẹ ṣé gan ni, mò ń gbádùn yín o. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ma o.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú mà.
Ẹ kú oòrùn o.
Yes ma.
Ọ̀rọ̀ yìí, èmi tí mò ń sọ ìyá àti aya àti ṣeré.
Ẹ ra mà, ẹ ká.
Ló ẹ Kẹrí ọ̀rọ̀ tí ẹ sọ, ọ̀rọ̀ gidi lẹ sọ.
Yes ma. Bẹ́ẹ̀ ni mà.
Olúwa kó fún àwọn òbí ní ìsinmi.
Àmín o.
Kò sí ẹni tó wù kó má bá ọmọ ẹ̀ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹni tó wù kó má lè kọ̀ntrol àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n wà níbẹ̀, ọ̀rọ̀ iṣẹ́, jíjẹ, mímu, torí àwọn ọmọ ẹ̀ náà ló ṣe é ṣe.
Ọ̀rọ̀ iṣẹ́, jíjẹ, mímu yìí náà ni, ṣùgbọ́n a ní láti wá ká mọ̀ ká lè mi mọ bí mo ṣe fẹ́ sọ, a ní láti create time fáwọn ọmọ yìí náà nínú ọ̀rọ̀ jíjẹ mímu tá à ń wá káàkiri.
Bẹ́ẹ̀ ni, ó yé mi. Ṣé rí àwọn ọmọ wa yìí, ọmọ ńlá ni wọ́n o. Ọlọ́run nìkan tó fi wọ́n lé lọ́wọ́. Mo gbádùn ètò tẹ̀sí léde, ẹjọ́ ẹ túbọ̀ máa kọ̀ǹtínú láti máa bá wọn sọ. Á ṣe é ṣe lágbára.
Àmín mà, ẹ ṣé gan.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ láti máa bá wa sọ̀rọ̀ nígbàkúgbà tó bá ti tó a máa máa fi tẹ́sí lágbára Ọlọ́run.
Àmín o. Àmín mà. Àmín. Kì í ṣe
Olúwa dẹ̀ máa bá wa yí àwọn ọmọ náà lọ́kàn padà.
Àmín o.
Gbogbo nǹkan tá a fẹ́, Olúwa ń jẹ́ ká lè máa ṣe.
Àmín o.
Ògo Olúwa túbọ̀ máa buyọ̀ lágbára Ọlọ́run.
Àmín mà.
Thank you. God bless you.
Kì í ṣe pé a máa sọ̀rọ̀ nìkan, a máa wá bá a ṣe máa ran àwọn ọmọ yìí lọ́wọ́. Àwọn òbí kan wà tí wọ́n ní ìdìrànlọ́wọ́, ṣùgbọ́n wọn ò mọ nǹkan tó máa ṣe ń pa ẹ̀. Torí ẹ̀ la ṣe gbé ètò yìí kalẹ̀.
Kẹ̀rí ọ̀rọ̀ tẹ́ gbé jáde wá túbọ̀ ran òbí lọ́wọ́.
Tá a bá ní ìrànlọ́wọ́ tá a lè ṣe. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé.
Ẹ ṣé mà, mo dúpẹ́. Thanks for calling. Hello, vessel of honour, mo ń gbúrò yín o, mo rí yín o. Ẹ ṣé gan ni o, thanks for coming.
Ètò yìí, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọláìdé Agboola, ẹ ṣé gan ni. Thanks for coming, thanks for calling in. Mọ́mí Fúnkẹ́ Akínmúṣeré, thank you for calling. Vessel of Honour, mo rí yín o, ẹ ṣé gan ni, mo dúpẹ́. A tún wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní Tuesday láti aago 10, a tún máa mú topic míì wá tá a tún máa sọ̀rọ̀ nípa ẹ̀. Kó tó dìgbà yẹn, mo fi gbogbo wa sí abẹ́ ààbò Ọlọ́run. Ọlọ́run á pa wá mọ́, á pa àwọn ọmọ wa mọ́, àní gbá àwọn ọmọ wa gbìn, a dẹ̀ máa jèrè àwọn ọmọ wa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ó dàbọ̀.
Ire kàbìtì,